Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Kọ́lọ́ kó jọ kó má ṣaláì ṣe àánú wa. Ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé táwa bá ń sọ, ó yẹ kí àwọn èèyàn náà ká máa fi làákàyè, ká máa fi gbọ́rọ̀ kàbí sanra. Ṣe rí, a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ṣe rí àwọn people tí wọ́n ń bá ìmọ̀ọ́mù fàǹkan ní Ògbómọ̀ṣọ́, wọ́n ń ṣe mùsùlùmí. Bó ti yẹ pé Ṣùbẹ́rù lọ́ba níkà ó ti sọ tẹ́lẹ̀ yìí pé kí ìmọ̀ọ́mù kan wọn jọ fi Ṣàngó àti Ọya kan jọ fi búra wọn, kán wọn aláàfáà má dá sí mọ́. Now, eégún ilé wọn jáde, eégún ilé lọ́ba níkà wọn jáde, eégún ilé lọ́ba níkà wá sí fìlà lórí àáfà. Ẹ wá gbọ́ bí Ṣùbẹ́rù bó ṣe defend eégún wọn.
Do like Romans. Ìṣèlú ìdálù ni. Tó bá jọmọ Ògbómọ̀ṣọ́, wàá ti mọ̀ àwọn òfin ṣe mọ̀ṣe tó wà nílùú. Tẹ́gùn yìí bá jáde, nǹkan báyìí ní ìfẹ́. Tẹ́gùn yìí bá jáde, ntí mọ̀ ṣe ni wàá ti mọ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́yìn yẹn tẹ́ fẹ́ tẹ́ wo fídíò yìí, mo fẹ́ kẹ́ tuntun wò ni tàbí kí n ṣàlàyé fún yín níbẹ̀ yẹn. Wọ́n fi arákùnrin tó wà lórí mẹ́ṣin, wọ́n fi lọ rí tọ́jà eégún ni, wọ́n fìràn jáde ni. Torí tí wọ́n bá fìràn jáde, ẹ rí i pé fídíò wọn yẹn ó dá lórí arákùnrin yẹn gangan ni. Fídíò yẹn súnmọ́, fídíò yẹn dá lórí arákùnrin yẹn gangan pé ṣé wọ́n ní eégún eégún kí pàdé rẹ̀ ni. Àwọn sì hàn fi hàn wọ́n gba ohun ọjọ́ mọ̀dọ̀ àyùn máa ṣe ẹ̀rì máa láàrin wọn kọjá, kò sí tó ṣẹlẹ̀, kò sí tó lè ṣe. Ń ló bá wọ̀, but eégún fi igi ọwọ́ rẹ̀ ó fi ṣí fìlà orí rẹ̀, kò ṣe jù bẹ́ẹ̀ lọ láti fi put it right wípé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ pé tí eégún lé lọ́ba níkà bá jáde, ẹnìkan yìí wọ fìlà pàdé ẹ̀ àsánsán pé kọjá pọ̀nlé fún gẹ́gẹ́ bí eégún ilé ọba. Òun náà ti gbọ́, ó ti mọ̀. Òun nìkan kọ́ ló dá ṣe, wọ́n jọ ṣe pẹ̀lú àwọn èèyàn rẹ̀ ni. Àwọn èèyàn rẹ̀ náà làwọn tán record mọ́ ọ̀gùn bọ̀ máa àmọ́ rí àwa náà mọ̀ wò ẹ́ jẹ́ káwọ́ ti déwájú kó tó mọ̀ bọ̀. Wọ́n tẹ̀lé gáìdì ẹ̀ ni ló wá fi ń gùn bọ̀. Nígbà tó yìí débẹ̀, eégún ṣẹ̀tọ́ fún un, ó mú igi, ó fi yọ fìlà kúrò lórí ẹ̀.
Ṣẹ́yìn náà ti gbọ́ bí Ṣùbẹ́rù lọ́ba níkà ṣe defend eégún ilé wọn? Ó ní kò yẹ kí àáfàá yẹn kó máa bọ̀ lójú títì ìjọba torí pé eégún ń bọ̀. Àkọ́kọ́, ṣe eégún jẹ́ president àbí eégún jẹ́ governor? Even gan kí governor àbí president tí wọ́n bá ń bọ̀, kò túmọ̀ sí wípé kéèyàn má kọjá. Beside, kì í ṣe wípé ẹnì yìí ń lọ, ó rí i pé eégún yẹn ń bọ̀, ẹnì yìí wá dúró. Ẹ rí i pé ẹnì yẹn rárá park sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ìwọ wá ní ó fèsì ẹni kan mọ̀mọ́ ni kó jáde kó lọ fèsì ẹni. Eléyìí sì pé ẹ mùsùlùmí, gbogbo èèyàn náà sì máa ní wọ́n ń jà fẹ́sìn ni ó, wọ́n ń jà fẹ́sìn ni ó. Ṣẹ́sìn làwọn eléyìí ń jà fún àbẹ́sìn? Ẹ gbé gbogbo set wọn yẹn, Jamiu Ọládàyọ̀ lọ, àwọn olùwọ̀n jáde rárá, wọn sọ̀rọ̀ sí torí wípé kínní wọ́n ti rí pé kínní yẹn ọ̀dọ̀ wọn ló ti ṣẹlẹ̀. Lẹ́fí máa mọ plans tí wọ́n ní pẹ̀lú ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Ẹ ti rí wípé kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ wọn, kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ àlàáfíà. In tó bá yẹ ká sọ, ká sọ náà. Ìwọ bàbá bàbá tó kú má kú, àmọ̀nà ọ̀run má lọ yìí now, o tún wá ń jáde. Ìwọ kan náà ló máa sọ wípé Adégún ló máa ládé ògún mọ́. Ìwọ kan náà ló ní wọ́n ń tọ̀ ẹ́ ni tó fi ń sọ̀rọ̀ náà. Ìwọ yìí kan náà ló tún wá ń jáde tó tún wá sọ pé eégún inú ilé yín yẹn kò ṣe pé bóyá ó ṣe ó da. Voice tá a tún play, voice yìí ń kọ́.
Gbòòrò Ògbómọ̀ṣọ́ kọjá nígbà tí wọ́n já mi ní ìsàlẹ̀ ọ̀rá gádà. So ibẹ̀ náà ọlọ́kọ̀ já mi sí. So mo wá gbọ́kadà láti ibẹ̀, láti junction náà mo ti gbọ́kadà. Ọ̀kadà yẹn wá gbé mi gba mọ́sálásí ọjà Agbó. So bá a ṣe ń kọjá mọ́sálásí ọjà Agbó, bí ọjà Agbó yẹn, bá a ṣe ń kọjá ká máa da free lọ sàlẹ̀ yẹn báyìí ní àpàdé àwọn elégungun yẹn. Mi ò sì mọ kankan, a sì bára láàrin wọn nù. Bá ní ṣífìlà ṣífìlà, wọ́n tàn sí na ìdá wa nù. Ìdá tó náà wọ́n tàn sí dédé orí mi ni. Ó sọ pé àtìgbà yẹn báyìí mi ì ṣe gẹ́tara mi, orí ẹ̀ ń fọ́ mi gan, ó ṣe mí léṣe lórí. Bí irun.
Tí eégún yín tí ó lọ ṣáàyàn lórí, àbí lára voice yín kọ́ ni wẹ́ẹ́ náà àwọn tẹ́ ẹ̀ ń lò, tẹ́ ẹ̀ ń lò, tẹ́ fẹ́ fi wò ó pé kí mọ tẹ́ fi ń lọ ń ṣépè nínú ààfin nu, tẹ́ fi ń wò ó pé kẹ́ ẹ ṣe báyìí, kẹ́ ẹ ṣe báyìí, kẹ́ ẹ ṣe báyìí. Àmọ́ ńgbà tọ́lọ́run ọba ò gbà fún yín, Ọlọ́run ò lè gbà fún yín, torí pé Ọlọ́run èyí sí lẹ́yìn alábòsí. Ṣùbẹ́rù lọ́ba níkà, eégún yín náà ti fi hàn irú ẹ̀dá èèyàn tẹ́ gẹ́nu lé yín, because tẹ́gùn yín ò bá fi hàn ní, irú eléyìí ò ní í ṣẹlẹ̀ kó tún wá wá lẹ́nu ọ̀rọ̀ níta gbangba wípé ọmọ ọmọ fèsì wọ́n fèsì eégún lójú títí ìjọba. Ṣùbẹ́rù lọ́ba níkà, try kó apply wisdom now. Bàbá àgbàlagbà ti dàgbà now. Ní èjì yìí kẹ́ tún sì jáde kẹ́ máa parọ́, ẹ wá ń guide eégún inú ilé yín. Kí ló kàn wá? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kò tí ẹ yẹ kó ẹ jáde rárá, kó o tiẹ̀ sọ pé o fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ìjáde ti fi wọn bí tẹ́ ẹ belong sí àdàmọ̀dì pé ẹ̀ ń ṣe eégún ní kọ̀rọ̀, ẹ̀ ń ṣòro ní kọ̀rọ̀, ẹ̀ ń gbé Ìsìláàmù ní gbangba ní. Ó tẹ̀ tún wá kéèyàn tún lè bóòdì pé ẹ eégún inú ilé wa ni ó kọ ó jáde, wọ́n wá fèsì ẹ̀ ní ṣó yẹ kán fèsì ẹ̀, ṣó yẹ lẹ́nu àgbẹ̀, lẹ́nu mùsùlùmí.
Tẹ́gùn yìí bá jáde, nǹkan báyìí ní ìfẹ́. Tẹ́gùn yìí bá jáde, ntí mọ̀ ṣe ni wàá ti mọ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́yìn yẹn tẹ́ fẹ́ tẹ́ wo fídíò yìí, mo fẹ́ kẹ́ tuntun wò ni tàbí kí n ṣàlàyé fún yín níbẹ̀ yẹn. Wọ́n fi arákùnrin tó wà lórí mẹ́ṣìn, wọ́n fi lọ rí tọ́jà eégún ni, wọ́n fìràn jáde ni.
Ẹ kú ìrọ́jú o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lÓgbómọ̀ṣọ́. Ẹ rí i pé ìmọ́lẹ̀ ni mọ́mú Ògbómọ̀ṣọ́. Ẹ ti rí i kó kùnkùn àwọn people yìí, gbogbo set wọn bẹ́ẹ̀ òkùnkùn ni wọ́n. Ìmọ́lẹ̀ sì ti dé, òkùnkùn mo gbọ́dọ̀ paradà. Èmi mọ̀ pé tọ́wọ́ ìjọba tó bá débẹ̀, tó bá di pé ọwọ́ ìjọba bẹ̀rẹ̀ sí ní tẹ everybody, wàá mọ̀ bóyá ó right àbí kò right. Inú òfin Nàìjíríà ni pé kí eégún bá ń bọ̀ o, kí èèyàn ò gbọ́dọ̀ fèsì ẹ, èèyàn gbọ́dọ̀ dúró lójú títí ìjọba láìsí pé ó wá bá yín nínú agboolé yín. Ọwọ́ á ṣí fìlà lé lórí, ó tún wá ń sọ, ó tún wá jáde, ó tún ń bòde, ó tún ń sọ ní mọ́ọ̀mù òkè ó gbọ́ kó ṣí fìlà láìsọ lọ́hùn, kó ṣí fìlà fẹ́ẹ́gún. Ah, Ṣùbẹ́rù lọ́ba níkà, eléyìí ń ṣèyàn o. Èmi ò mọ bí tẹ́ ẹ ti rí àgbákò ní bàbá yìí jẹ́, àgbákò bí gidi, àgbákò gidi gidi ní bàbá eléyìí jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́, àgbákò gidi. Wọ́n sọ̀rọ̀ peace or no peace, ẹ̀yin tún ń gbé mi, ẹ̀ tún ń wú jáde. Báwo lẹ ṣe expect odindi àfà kó máa bọ̀, kẹ́ wá expect wípé kó ṣí fìlà fẹ́ẹ́gún? Mo sì sọ, mo nírú ẹ̀ ló ṣẹlẹ̀ ní Abẹ́òkúta. Ìlú ti lajú, ojú ti là, a lè ṣe rí a sọ pé kó ní ṣẹ̀ṣẹ̀ má ṣe ṣẹ̀ṣẹ̀ ẹ̀ o traditional tó ń bá bọ̀ ẹ. Mo rántí ìgbà kan, ẹ ó ní eégún kan tó bá bọ̀ báyìí, á ní à tó bá ti ń bọ̀, èèyàn gbọ́dọ̀ pàdé ẹ̀, tó bá pàdé ó máa bẹ́ wọn lórí ni o. Kó lọ dánwó ẹ̀ wò ó sìn. Ayé dúdú nìyẹn. Ṣẹ́wọ̀n ẹ̀sìn tẹ́ fẹ́ ká máa ṣe nìyẹn? Eégún ń bọ̀, ẹ gbọ́dọ̀ pa wájú ẹ̀. Eégún yẹn nígbà yẹn tó máa ń ṣe bẹ́ẹ̀, àmọ́ ní ìsìn eégún yẹn ń jáde lónìí, gbogbo wa à ń kọjá. Tí n bá fẹ́ lọ, a máa kọjá níwájú ẹ̀, kò torí ẹ̀sìn kan mọ́, torí pé kí ni? Ọ̀làjú ti dé. Mi òkè ká torí bá jẹ́ mùsùlùmí, eégún yẹn ó wá ń bọ̀, àwa mùsùlùmí o, bá a ṣe mọ̀ kó wá jẹ́ eégún yẹn kò gbẹ́kù. Máa gbọ́ o, eégún yẹn ò gbé ẹ̀kú, bàbá yẹn kọ̀ ń bọ̀ ni. Káwá ní báwa mùsùlùmí ṣe ń lọ yìí o, ẹlẹ́sìn mi ò gbọ́dọ̀ wá, kò gbọ́dọ̀ fèsì wa o. Kóhun kí bàbá yẹn wá fèsì wa, káwá gba káà náà kákọ̀ gba sẹ́gbẹ̀ẹ́ kan pé kó o rí i pé mùsùlùmí ni wá ni, kí la máa sọ? Jájọ gbé sí sense náà. A sọ pé nǹkan ò da, ìwọ ń sọ wípé ẹ tradition tiẹ̀ ní bọ́n ṣe ń ṣe ní ìwọ bòmíì ni. Ẹ kí lẹ tẹ̀ fẹ́ sọ? Ògbómọ̀ṣọ́ ti kú òmẹ́, Ògbómọ̀ṣọ́ ti lajú náà. Ẹ yé sọ Ògbómọ̀ṣọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ àìmọye nǹkan mi, ẹ yé sọ Ògbómọ̀ṣọ́ lẹ́nu. Tẹ́ bá máa ṣe mùsùlùmí, ẹ ṣe. Bá máa ṣe Kìrìsìtẹ́nì, ẹ ṣe. Tẹ́ bá máa ṣe oníṣẹ̀ṣe, ẹ ṣe lọ́tọ̀. Ẹ yé dàápọ̀, kò ṣeé dàpọ̀, kò possible. Mo lè ní ọ̀rẹ́ Ní Kristẹni, that does not mean pé ọ̀rọ̀ yan kí n bá ṣẹ̀sìn ẹ̀. Kò possible now. Ó ní mọ́ọ̀mù ṣe ok wákàtí mọ́ọ̀mù dá tí mọ́ọ̀mù ní àwa ò ṣe ṣe ṣe, ẹ máa gbọ́dún ẹbọ lọ. Aláwa ò ṣe ṣe ṣe, ẹ máa gbọ́dún ẹbọ lọ. Mùsùlùmí ní majority, àwa ò ṣe ṣe ṣe, ẹ máa gbọ́dún ẹbọ lọ. Lakum dinukum waliya din o, àwa ò ṣiṣẹ́ ṣe, ẹ máa gbọ́dún ẹbọ lọ. Wọ́n láwa ò ṣiṣẹ́ ṣe, má introduce ẹ̀ sí mi, má introduce ìṣẹ̀ṣe sí wa. Ṣùbẹ́rù, má introduce eégún ẹ̀ sí wa torí pé àwa ò ṣiṣẹ́ ṣe, ẹ máa gbọ́dún ẹbọ lọ. Mo láwa ò ṣiṣẹ́ ṣe, ẹ máa gbọ́dún ẹbọ lọ. Mùsùlùmí ní majority o, àwa ò ṣiṣẹ́ ṣe, ẹ máa gbọ́dún ẹbọ lọ. Lakum dinukum waliya din o, àwa ò ṣiṣẹ́ ṣe, ẹ máa gbọ́dún ẹbọ lọ. Ah, wo wákàtí mọ́ọ̀mù dá yẹn, àtúnṣe rí inú yín tẹ wá ní ẹ ò ń bu ẹ̀yàn, ṣé ó bọ́ èèyàn oníṣẹ̀ṣẹ̀ ọ̀nà àwọ̀ ò ṣe ẹ má introduce ẹ̀ sí wa. O ò lè máa ṣẹ̀ṣẹ̀ ṣe tiẹ̀ kó o torí pé ò ń bọ̀, ò ń gbé nǹkan kan sórí, ò ń bọ̀, kó wá ní kí n má kọjá ní títí ìjọba tó jọ pa gbogbo wa pọ̀. Ó wá ní wọ́n mọ̀ mọ̀. Ṣé wọn náà ṣe ń rí pé kí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n á ti sáré post ẹ̀ ni? Ó wá ní wọ́n upload ẹ̀ ní ẹ̀wọ̀n àwọn ọ̀rọ̀ tó daft. Bàbá Ṣùbẹ́rù lọ́ba níkà, ìwọ yóò ṣe mùsùlùmí, sì fi ta ló fi jẹ ìmọ̀, ta ló fi jẹ ìmọ́lẹ̀ àdínì? Òkùnkùn àdínì ni bàbá ìwà láì, òkùnkùn àdínì ni. Ọlọ́run kó jọ kó bá ṣaláì ṣàánú wa. Bá ó ṣe ṣe ṣe, ẹ máa gbọ́dún ẹ bọ́ lọ. Aláwa ó ṣe ṣe ṣe, ẹ máa gbọ́dún ẹ bọ́ lọ. Mùsùlùmí ní majority o, àwa ò ṣiṣẹ́ ṣe, ẹ máa gbọ́dún ẹ bọ́ lọ. Ìsìláàmù yìí wù mí púpọ̀ o, èmi ò ṣe ṣe ṣe, ẹ̀mí àgbọ́dún ẹ̀bọ lọ. Ìsìláàmù yìí tó mi ní fàárí o, èmi ò ṣiṣẹ́ ṣe, ẹ máa gbọ́dún ẹ̀bọ lọ. Àtọ̀dá Kábírù mò ń sọ̀rọ̀ o, èmi ò ṣiṣẹ́ ṣe, ẹ máa gbọ́dún ẹ̀bọ lọ. Kàbí sọ̀ra Kábírù rèé, àwa ò ṣiṣẹ́ ṣe, ẹ máa gbọ́dún ẹ̀bọ lọ. Torí a ò fẹ́ jà o là ṣe ń kì í ní lọ, àwa ò ṣiṣẹ́ ṣe, ẹ máa gbọ́dún ẹ̀bọ lọ. So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa. Ghandi Afọlábí ọmọ gẹ̀gẹ̀ kábíyèsí, ah, mo rí bàbá lamẹ́ríkà, inú mi sì dùn pé ah, bàbá àlùbẹ́kẹ̀ wo bí bàbá yìí, ah, Ọlọ́run, gbogbo àwọn tó dà yín láàrin irú, Ọlọ́run á tó àṣírí wọn sáyé. Téèyàn á rí bàbá, inú ẹ̀ ò ní dùn pé ah, ọba wa rèé? Bàbá jáde with gallant. Ibi church wọn ni wọ́n lọ lamẹ́ríkà yẹn ẹ́. So ìmọ̀ọ́mù ò bá ọ̀hún bá kábíyèsí jà, ẹ̀yìn ilẹ̀ dàárín wọn rú. Ìmọ̀ọ́mù ò bá níṣẹ̀ṣe jà, ẹ̀yìn ilẹ̀ ń pariwo pé ọ̀n bó níṣẹ̀ṣe jà. So èèyàn ń lọ, èèyàn ń bọ̀, kí ló fi papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ọ̀nà ìṣẹ̀ṣe tó wà náà lọ fèsì wọn ni? Ẹ bẹ́ẹ̀ ṣe máa ń fi ẹnu burúkú tẹ̀sí pé ráyé mùsùlùmí, ẹ máa wá sọ̀rọ̀ burúkú. Ṣé ohun tí eégún ẹ ṣe yẹn da? Eégún inú ilé iṣẹ́, ohun tó ṣe ó da, ó ti fi wọn owó èèyàn tẹ gẹ́nu ilé yín, ẹ ń ṣe èèyàn renu. N tó ń sọnù wọn fún wa ní pé gbogbo tẹ bá fẹ́ ṣe, fẹ́ ṣe ni. Kódà kíjọba gan sọ pé ká ẹ ṣe báyìí, ẹ gbọ́dọ̀ àìrọ́ o. So o mọ òfin ìjọba ni wípé ohun tó bá fẹ́ ṣe, ṣe nínú yàrá ẹ. Ayé ti lajú. So kọ́lọ́n kó jọ kó má ṣàlẹ̀ ṣàánú wa, kọ́lọ́n má ṣàlẹ̀ dúró ti wa. Bàbá wọn bá Ghandi Afọlábí ọmọ gẹ̀gẹ̀ kábíyèsí, ìlú ò ní dàrú mọ́ yín lọ́wọ́. Àwọn people yìí fẹ́ dàrú ní, Ọlọ́run sì ní ó dàrú mọ́ yín lọ́wọ́. Bàbá wa Sheikh Dr. Tọ́lá Yunus Ayélára Second, mọ́mú gbogbo olú Ògbómọ̀ṣọ́ ṣéwù, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Ṣé gbogbo èyí tí wọ́n ń ṣe yẹn, ẹ má sọ sí, ẹ má dá sí, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Àti gbogbo àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ní gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Wọ́n fẹ́ threaten wa débi pé kán wá sọ pé àwa ló ní jàgídíjàgan. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Ẹ jọ̀ọ́, bàbá wa tí wọ́n ṣí fìlà mọ́ lórí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àtúnṣọlé mọ́, ẹ jẹ́ á fi wọ́n lẹ̀, torí pé tá a bá sọ lé, wọ́n máa sọ pé mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ òun ni ọ̀n sì ní mọ̀ pé àwọn ni wọ́n ń fi hàn.
So kọ́lọ́n kó jọ kó má ṣẹlẹ̀ ìṣàánú wa. Máa fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ ṣe sùúrù láàrin ara wa. Ọlọ́run ní jó bàjẹ́. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì nílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jó dàrú fún ẹnì kọ̀ọ̀kan yín. Bákan náà kò ní dàrú fún àwa tá a jẹ́ mùsùlùmí, kò sì ní bàjẹ́ fún àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe náà. Ọlọ́run kó jọ kó má ṣẹlẹ̀ ìṣàánú wa. Lakum dinukum waliyadi, ẹ̀sìn tí yín kó wà fún yín, ẹ̀sìn tiwa náà kó wà fún wa. Òun la mo ṣe sọ pé bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ pé àwa ò ṣẹ̀ṣẹ̀ ṣe, ẹ máa gbọ́dún ẹbọ lọ. Mo láwa ò ṣẹ̀ṣẹ̀ ṣe o, ẹ máa gbọ́dún ẹbọ lọ. Mùsùlùmí ní majority o, àwa ò ṣẹ̀ṣẹ̀ ṣe, ẹ máa gbọ́dún ẹbọ lọ. Lakum dinukum waliyadi o, àwa ò ṣẹ̀ṣẹ̀ ṣe, ẹ máa gbọ́dún ẹbọ lọ. Salamu alaykum.